Orúkọ mi ni Prince Gbadebo Ṣùpìtàn, tí gbogbo èèyàn mọ̀ sí PGS Banana, ọgbọ́n inú, òǹkọ̀tàn àti olùdarí eré sinimá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkòròdú Ọ̀gá ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ìta Àró ní Ìjòmù lágboolé Ṣópìtàn Ọ̀gẹ̀dẹ̀. Mo jẹ́ ẹbí ọmọọba Lásùnwọ̀n nílùú Ìkòròdú lábẹ́ aláyélúwà ọba wa Abdulkabiru Adéwálé Ṣótóbi, the Àyàngbùrìn of Ìkòròdú Kingdom. Mo dá ẹgbẹ́ òṣèré ìtàgé sílẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 1985, nígbà tí mo ṣe àkójọpọ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nínú ọdún náà lọ́hùn-ún. Láfikún, orúkọ àkọ́kọ́ jẹ́ ẹgbẹ́ mi jẹ́ Elite Dramatic Organization. Àjọṣepọ̀ wà láàrin ẹgbẹ́ mi àti LTV8 nínú ọdún 1986 sí 1987, nígbà tí bàbá wa Sam Adéṣíyàn, tí wọ́n jẹ́ producer fún youth drama, fún ẹgbẹ́ mi ní slot láti ya sinimá ọlọ́gbọ̀n ìṣẹ́jú, 30 minutes comedy. Àwọn eré wọ̀nyí ni Who Laugh Last Laugh Best, Betrayal, Family Plan àti Cut Your Coat. Bàbá wa Sam Adéṣíyàn pẹ̀lú Mr Kunle Martins, wọ́n máa wá ń wo rehearsal àwọn ọmọ ẹgbẹ́ mi ní ọjọ́jọ́ Monday tí í ṣe ọjọ́ Ajé, nígbà tí wọ́n máa wá pẹ̀lú irinṣẹ́ wọn láti ìlú Ìkẹjà ní ọjọ́ Thursday láti wá ya sinimá náà, tí ìran eré yìí máa di wíwò ní every Tuesday evening by 7:30 p.m. to 8 p.m. London Comedy Junction. Orúkọ ẹgbẹ́ yìí kúrò ní Elite Dramatic Organization sí Ọ̀tẹ́dọ́lá Film Production ní ọdún 1990/1995. Àìmọye sinimá ni ẹgbẹ́ yìí ti yà sẹ́yìn. Àwọn sinimá bíi Ẹ̀fọ́ Ìkà, Ojú Kòkòrò, Ojú Àṣebí tí à ń fi kámẹ́rà M7 yà ní ọdún náà lọ́hùn-ún. Ìtẹ̀síwájú bá ẹgbẹ́ yìí ní ọdún 1997/1998, nígbà tí ẹgbẹ́ yìí bá lára àwọn àgbàṣepẹ̀lẹ́ òṣèré orí ìtàgé ṣe ìbádòwòpọ̀, ìyẹn ni Alhaji Bisi Gboyè tí gbogbo wa mọ̀ sí Òjìkùtù Tìró Àhọmọ́jú, láti bá wọn darapọ̀ láti ya sinimá eré ọlọ́sẹ̀ 13. Mo wá ń fi àsìkò yìí rọ gbogbo àwọn ẹlẹgbẹ́ mi yòókù wípé kí wọ́n fi tèmi ṣe àríkọ́gbọ́n. Àìfọ̀sọ́sùn sílẹ̀ ẹyẹ ẹ̀gà ló jẹ́ kẹ́yẹ ẹ̀gà gbayì láwùjọ. Ẹ̀lúùlú tó fàárọ̀ rẹ̀ ṣèmẹ́lẹ́ ní kò nípò láàrin ẹyẹ, ká rọra ṣe. PGS Banana, ọgbọ́n inú, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu.